والسلام الأتمان الأكملان الأطيبان الأعطران الدائمان المتلازمان على المبعوث رحمة للعالمين. Bí ó ti mọ ní ọmọ ilẹ̀ ọjẹ́ lára láboyún, wọ́n sáré bí ọmọ mọ́lẹ̀, ojú òsì ní kànyàn títí kọ́bọ́ ta ní òhò. Bàbá wa tí Ọlọ́run ti ka lára rẹ̀ tó gbé ọlá ńlá yìí fún Qamisu Yusufa idh jaa al-bashiru bihi bihaqqi Yaquba fadhhab ayu alkamad. Ọlọ́run tó ṣe yín ní ìró ìdùnnú fún gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run má sọ yín di ìbànújẹ́. Ittihadul Waizin fi Biladi Yorùbá, Edo wa Delta is an Islamic preachers organization tí ó jẹ́ pé ìròrí yẹ wá látọ̀dọ̀ Zaka Da'i al-Kabir Sheikh Muhammad Taofik Akéwùgbẹ̀rú Akéwùgbà Gold. Déédéé ibi tọ́lọ̀ ń kádàrá fẹ́yìn yìí, déédéé bẹ́ẹ̀ làwọn náà nílùú Ọ̀yọ́. Kí Ọlọ́run ọba àlékí ọlá kọ́mọ́dà wọn láàmú. Àwọn ni wọ́n wá lọ sí gbogbo tí ń jẹ́ sá àmọ́ fi Kwara alẹ̀, torí pé ibi tí wọ́n bá ti yóò yìn egbóúnjẹ lọ bẹ̀, àmọ́ ibi tí wọ́n bá ti nílò nǹkan, ibẹ̀ nìyẹn tí máa lò ó jù. Láti state mẹ́fẹ̀ẹ̀fà láti wá kí yín, láti wá bá yín yọ̀. Nínú ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí, òun náà ni pé bí dáadáa bá kàn án sì bá dunnú. Láti Ondo State, we have the state amir of Ondo State. Wọ́n bí wọ́n ti ń darí dé ní láti Saudiya, kódà àwọn ìwọlé à ń kó lọ́dọ̀ bàbá mi Martaba Sirkin Ìlọrin ni là ń darí bọ̀ wá sọ́dọ̀ yẹn, Sheikh Abdulrafi Ajiboye Lágbàjì, all along from Ondo State. Tekbir. Lára Ondo ni wọ́n ti yọ Èkìtì, láti Èkìtì State, Zakal Labib Professor Aminullah from Èkìtì State. Tekbir. From Lagos State, bàbá wa Ìmáàmù Òjòkòrò, àwọn ni amiru gbogbo Ìtìhádùn Lagos State. Tekbir. Láti Ọ̀yọ́ State, the chairman, Ọ̀yọ́ State Pilgrims Welfare Board, Dr. Hashim Atere Ebile, àwọn náà bẹ Saudiya, ably represented by Naibul Amir Khalifa Isa Tèmíadára. Tekbir. Láti Ọ̀ṣun, bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀ tí wá kí yín personally, àwọn ni Amiru Ọ̀ṣun. Alfáwà Kíkílà Amiru Ogun State, ayọ̀ǹda àwọn Ògùn torí ọ̀nà jíjìn. Bàbá tí wọ́n wá ní fíkra èyí tó dáa yìí táwọn bàbá yín gbé dání lánàá wá sí táwọn bàbá yín tẹ́ gbapò fún ṣe tí wọ́n fi sọ gbogbo ilẹ̀ West di mùsùlùmí. Àríta tí Àtìbà tọ́tẹ Ọ̀yọ́ fi ń jẹ́ Muhammad, tí Látòsà Àtìbàdàn fi ń jẹ́ Muhammad, Ọ̀ṣúndínà Àtìbàdàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àṣì kan ní àwọn bàbá yín ṣe débẹ̀, kì í ṣe wá sí ẹpá bẹ́ẹ̀ bá ti bá ẹpá tẹ̀ bá ti bá ẹ bú ẹsẹ̀ wá sí wàsàtíyà. Òun náà ni ẹgbẹ́ ìgbédání. Aim and objective wa láti defend the manzima ẹ̀yin àgbàlagbà, kẹ́nìkankan kó sì má ta inú sí yín. Dáka Sheikh Alhaj Muhammad Taofik Akéwùgbẹ̀rú, ọmọ Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Tekbir. Àgè pépèpé láàrin ìṣẹ́jú àbọ̀, àlùfáà wa tó abúyàdí wá kan tí o ti kọ dání láti Oǹdó, láti Oǹdó ló ti kọ kọ̀nsídà tàníyà yín. Tí wọ́n bá ti ń délẹ̀, bàbá wa Amir Oǹdó, wọ́n bá wa ṣàdúrà fún yín. Ipò tẹ́wàá yìí, kò sí ní tí ẹ̀fẹ́ ń bẹ̀ tẹ́ ẹ nílò ń bẹ̀ jàdúrà lọ. Ọlọ́run kò tì ká lára rẹ̀, kó sì yín lárúgbó lè máa mú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tẹ́ ẹ gbapò fún déédéé tí wọ́n lòun ẹ lò tàǹsù rẹ̀, Ọlọ́run wọ́n gbà bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, kò sí tọ́lọ́run lè ṣe. Àwọn yóò tún máa ṣàdúrà. Bísímìlà.
بسم الله الرحمن الرحيم، بدون إطالة، على لسان أميرنا الشيخ توفيق ومربي الشيخ عبد الرفيع لقبجي.
Bísímìlà.
إمام بشير، إمام الدسوقي، إمام الإلوري، إمام الدسوقي، فبشرى بشير الإمام الدسوقي، فبشرى بشير الإمام الدسوقي. تولى الإمامة بدون المرابي، يدير درب بنور الدسوقي. أتى بالهدى فاشتري بالثمان، وذر البلاد بذل الدسوقي. دعونا إلها يديم المقام، دعونا إلها يديم المقام، ويحفظ شيخا إمام الدسوقي، ويحفظ شيخا إمام الدسوقي.
ويحفظ شيئا إمام. صلى الله على نبينا وعلى آله.
Bí èèyàn bá gbọ́ ègùn, yóò gbọ́ wọ́yọ̀wọ́yọ̀. Bí èèyàn gbọ́ gbogbo ẹ̀yẹn sàǹgbọ́ dasuki, dasuki, dasuki. Èèyàn mú mi rántí ọdún kan báyà 91 tí the then head of state of Federal Republic of Nigeria, General Ibrahim Babangida, wọ́n wá sí official visit wá sí Ìlọrin ti Kwara State. Bàbá wa ìmáàmù tàná ni wọ́n wá ṣe kútúbà ní ọjà abalọ́dún náà. Babangida wá jókòó, ẹ̀mọ sọ́jà wọ́n sàlejò kalẹ̀ ni. Bàbá sàn ṣe kútúbà, àyìnà Musa qad jama'a dunya wa jama'a ma fiha thumma mata. Ọ̀sán ta Babangida la. Bàbá ìmáàmù àná wọ́n lé kóòdì púpọ̀, wọ́n kàn jẹ́jú ohun kútúbà ni. Wọ́n ní Allahumma unzur raisana Ibrahim Babangida. Ẹ̀fún lè mọ́mọ́ 1 million. Ọlọ́run kó ti ká lára rẹ̀. Bá ìmáàmù tó ní Ọlọ́run ọkọ̀ yìí máa ṣe o. Gbogbo ilẹ̀ Ọlọ́run ó ti gbà á fún yín kẹ́ tó máa débẹ̀. Walam yaqul ba'da misra'u wa ruji'ati. Ìrìn àjò díẹ̀ lànàbì Musa rìn, ó ní laqad laqina fi safarina. Ànábì sì gun sámà lọ́wọ́ pọ̀ kankan òṣìṣẹ́. Allah in qara'ta lafzatan lan tarani bima kazzaba fu'adu fahimta ma'na. Fa Musa kharra makshiyan alayhi wa Ahmad lam takum litaziga tu'na. Bàbá wa Amiru gbogbo Ondo State, bifamikum il-mubarak la ya'rifu al-fadla li ahli al-fadli illa ulul fadl. Kò sẹ́ni tí máa mọ yí dáadáa àfẹ́ tí dáadáa bá ń bẹ lára ẹ̀. Lẹ́nu jọ́ òní tí bàbá mi martaba kéde bàbá wa His Eminence the Chief Imam of Kwara State. Mo pè ní Kwara State àbí ẹ pariwo ṣéwù. Ìròrí wọn ti yàtọ̀, ìríra wọn ti yàtọ̀, ìsọ̀rọ̀ wọn ti yàtọ̀. Àmọ́ nǹkan ẹyọ kan ni ó yàtọ̀ lára wọn, ìwà dáadáa wọn ò yàtọ̀. Àwọn ń wòye lórí káwọn èèyàn tó délẹ̀ ti délẹ̀, kó tó délẹ̀ ti délẹ̀. Ẹ bàbá ọlọ́kọrin kan pé nípa àwọn aṣẹ Kamal, bí ẹ ti máa ṣe lọ́nu o, bí ẹ máa ṣe bá ń lọ títí láíláí. Tàwádá tẹkùn kan najmi láhàlì nàzírìn. Ìràwọ̀ òkè ni ọ wà, àmọ́ tẹ́ bá gbé mi kalẹ̀ ìsàlẹ̀ lẹ́ti máa rí. Bẹ́ẹ̀ bá ti dáná èéfín, arí òkè ni ọ máa sá, bọ́bá dókè yọ padà parẹ́ ń bẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ parẹ́ láíláí. Bàbá àgbà láti Oǹdó, lẹ́nu gbogbo ìtì àdúlẹ̀ Yorùbá, ẹ bá tọrọ àdúrà tó bí wọ́n ti ń darí Saudiya ni wọ́n ń gbé bọ̀ wá bí. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àǹkọ́ àwọn
بسم الله الرحمن الرحيم.
ọjọ́ra wọn.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Ẹ bá sà.
ونصلي ونسلم على سيدنا محمد قاهر الكفار والفجار، صلاة تقهر لنا كل ما يريد قهرنا وتجعلنا قاهرين غير مقهورين بحق اسمك يا قهار، وعلى آله حق قدره ومقداره العظيم. Gbogbo àwọn táwọn àmì, ẹ jẹ́ ká sọ pé alhamdulillah. Ẹ jẹ́ ká tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Nítorí àkókò wa, a kí gbogbo àwọn bàbá bàbá tí a jọ kọ́wọ̀ọ́rìn láti stéètì mẹ́fẹ̀ẹ̀fà láti ilẹ̀ Yorùbá tó fi dórí Ẹdó àti Delta. A kí wọn pé wọ́n kúrìn. Ọlọ́run ọba tí ó ṣọ́ wa dé Ìlọrin láyọ̀ àtàláfíà yóò jẹ́ àtúnpadà sílé náà láyọ̀ àtàláfíà. Ìníṣàláì má kí ẹni tí ó jẹ́ national amir wa, Alhaji Muhammadu Taofik Akéwùgbẹ̀rú, ọmọ akéwùgbọrẹ, ọmọ akéwùgbà gold. Àwọn kan náà ni wọ́n ń gba mẹ́tẹ̀ẹ̀ta, àwọn kan náà náà gbẹrú, àwọn kan náà náà gbọrẹ, àwọn kan náà náà tún kí ó tán tún gba gold. Ìyẹn ni wípé ibi táwọn bàbá rẹ bá gbé nǹkan dé, wọ́n gbọ́dọ̀ gbé kọjá bẹ̀. Ẹrú làwọn bàbá wọn ń gbà láyé Aláàfin àná, àwọn wá kéwú fá lójú Aláàfin tàná. Láyé Aláàfin ìjẹta, àwọn bàbá wọn akéwú gbẹrú, wọn akéwú gbọrẹ. Àwọn wá kéwú fá láyé Aláàfin ti tàná, àwọn wá gba gold. Orúkọ ni wá yí padà, wá di akéwú gba gold. Níbo làwọn bàbá rẹ gbédé? Níbo ló gbédé? Ìwọ ti dànù tiẹ̀. Eléyìí yóò máa jẹ́ wáàsí àkọ́kọ́ níwájú bàbá wa kí ó gbàdúrà. Bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run jẹ́ kí àná ó pa ẹ̀ní nítàn. Bá yín dúpẹ́, ọlọ́mọdékọ́lá náà ó bàjẹ́. Ó kí gbogbo ẹ̀yin bàbá wa, Ọlọ́run bá sìn lẹ́sàn dáadáa tó dórí bàbá wa Ajánásí àgbà. Mo wá darí kíkí náà wá sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin lápapọ̀. Ṣé Wallahu yasimuka minan nas la ta'afu daraka wala ta'sha illa billahi al-azim. Níjòkó yìí, níwọ̀n bá àsìkò tí a ní, kò kí bàbá wa púpọ̀, ọba tí ó já sí pé kìí fi ọjọ́ orí pín oríire. Masaida kúlù masaida illa min batni ummihi wa ma shakiya kúlù ma shakiya illa min batni ummihi. Èyàn ẹ̀dáyé wá dàgbà, wọ́n bí yàn má gbà ní. Àwọn ọmọ kéékèèké tán máa ń pè lágbà wọn, ìṣègbà tó bá dáyé nílẹ̀ Yorùbá ní ó ṣẹ̀ṣẹ̀ wá di àgbà, ẹ̀jẹ̀ àgbà ti wà lára rẹ̀. Wọ́n tún wá sọ pé àgbà lọ́mọ yìí. Bẹ́ẹ̀ náà ni ní àgbà ní gbogbo bí ipò tẹ́ wà yìí tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ tó fi wá sí, kì í ṣe wípé ńgbà tá a dáyé ayẹ̀ṣẹ̀ wá wà ń pò náà, ẹ ti wà ń pò náà lájọ tọ́lọ́run ti dá yín ni. Ìyẹn ló jẹ́ kó rọrùn bí Ìlọrin ti tó láti lè wà ń bẹ̀. Bàbá wa àgbà Mọ́fọ́lúwa Ṣọlágbàjì ni wọ́n máa ń sọ fún wa wípé bí Ìlọrin ti tó yìí, wípé tá bá sọ pé ẹnìkan ni olórí wa, ó yẹ ká mọ̀ pé ẹni ẹ̀ṣà lẹ́ni o. Gbogbo ọdún léyá àtọdún àwẹ̀, àlífà wa ń lè bá sàré tèní, wọ́n wá fún wọn lówó, wọ́n ní ẹ máa jí lọ́dọ̀ ìmáàmù kan tó lọ sí yídì láàárọ̀, kan tọrọ àdúrà fún yín kọ́lọ̀ jẹ́ ẹjẹ́ èèyàn láyé. Ló jẹ́ pé ìjẹ́ ìmáàmù Ìlọrin ó yàtọ̀ sí gbogbo ìmáàmù. Ìmáàmù ìlú wo ni wọ́n máa jẹ́ tí gbogbo èèyàn wà máa kí báyìí? Irú awọ́rò wo ló fẹ́ ṣe? Irú oṣólẹ̀ wo ló fẹ́ ṣe tó wà kó gbogbo wa dìde? No! Gbogbo yẹn kò lè kó wa dìde. Ẹ̀yin nìkan lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Ìlọrin nìkan lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Níwọ̀n bá ṣókí, Al-Qur'an pé yẹ̀sì alùhù máa fi samawati wa máa fi ardi kulla yawmi huwa fi sha'ni fabi ayyi ala'i rabbikuma tukaziban.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسأله من في السماوات والأرض كل يوم هو في الشأن، كل يوم
huwa fi sha'ni. Fabi ayyi ala'i.
فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟
Tí wọ́n fi ṣàdúrà fún bàbá wa imam, arafi méjì ni orúkọ Ọlọ́run méjì. Ìkan jẹ́ àrọ́fíù, ìkan jẹ́ alhafid. Ìkan nú àwọn àfà nígboro Mẹ̀dínà, kẹ́nà yà isu yóò má. Ọ̀rọ̀ mi ẹ̀ ṣe nǹkan tí ó pọ̀ o. Abdullahi ibn Kọlábà ni wọ́n ń ṣe wáàsí. Wáàsí tí ń ṣe ń gbà tánàbì kú ni wípé yẹ́sì alùhù máa fi sàmá wá tiwa máa fẹ̀lẹ̀ àrùn. Wípé kúlà yóò mi wà fi ṣáàní. Pé gbogbo ìgbà lọ́lọ́run bá ń ṣiṣẹ́. Ó ṣe wáàsí ìjọ àkọ́kọ́, ó ṣe wáàsí ìjọ kejì, ó ṣe wáàsí ìjọ kẹta, ó ṣe ìjọ kẹrin, nígbà tó di ìjọ kẹfà, àwọn èèyàn méjì wá wojú agbo. Wọ́n wá béèrè lọ́dọ̀ àfáà tí ń ṣe wáàsí, tí ń júwe Ọlọ́run fún wa pé kúlà yóò mi wà fi ṣáàní, gbogbo ìgbà lọ́lọ́run bá ń ṣiṣẹ́. Wọ́n wá béèrè lọ́dọ̀ àfáà pé wà máa ń ṣáànù wà lè à kí lọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Fáhà jásà, àfáà bá ọba dorí kodò, kò mọ tí ó wì. Ó wá padà lọlé, ó wá sùn, ó wá rí ànábì lójú oorun.
صلى الله عليه وسلم.
Ànábì wá sọ pé àwọn ọkùnrin méjì tán wọlé wá òun, Mikael nìyẹn àti Jibril. Wọ́n wá dán Ọlọ́run bá wò lára rẹ̀ ni kéwú tí wọ̀ wá mọ̀ yín wà kọ. Wá sọ fún wọn tó bá ti di ijọ́ keje tó fẹ́ parí wá sí yẹn. Wá sọ fún wọn pé ṣáànù wà lẹ́ ha yẹ̀rífà Allahu àkíwá àmọ́ wàyà àdá olè àhàrí.
الله أكبر.
Nígbà tá a bá wá dé wá sí ijọ́ keje, wá sọ wọn pé ìtọ́lọ́run bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ń gbé àwọn èèyàn kan ga. Bó ti kọ orúkọ bàbá wa Dàzúkí sínú àwọn tọ́lọ́run bá ń gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí.
الله أكبر.
Wàyádà olè àárín ìsìn yọ àwọn kan lóyè.
الله أكبر.
Ọlọ́run lo rọ́ọ̀fì fún yín. Méjèèjì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni alikẹ́lámù wà dídú wọ́dà náà opposite ni Ọlọ́run má padà lóyún náà fún yín o.
آمين.
Alájẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ọba tó rí yín, tó mọ̀ yín, tó fi yín sípò náà. Bàbá wa ìmáàmù àná láàyè yìí, wọ́n máa bá wa sọ̀rọ̀ gan. Wọ́n wá sọ wọn pé ńgbà táwọn jẹ ìmáàmù, àwọn mọ̀kóńdòrò síwájú káwọn tó jẹ ìmáàmù, wọn èé bá wọn àáfàá lọrin ṣe. Wọ́n ní àwọn àáfàá wa lágbàjì mẹ́ta, wọ́n wá wá, wọ́n dárúkọ wọn. Bàbá ìmáàmù Fúlàní àná ni wọ́n sọ fún mi. Wọ́n ní àáfàá rẹ̀ wà nù wọn, àáfàá ilẹ̀ agbójú wà nù wọn, àáfàá rẹ̀ ilẹ̀ adára wà nù wọn. Wọ́n wá ní ìmáàmù òwú wa púpọ̀, á máa bá yín ṣe látẹ̀mí lọ.
الله أكبر.
Èmi náà wá sọ kẹ́lìmọ̀ yẹn pé bàbá wa Dàzúkí, ẹ wù wá púpọ̀ la fi wá látòǹdó, látèkìtì, látọ̀yọ́, látògùn, látọ̀ṣun, láti Èkó.
Ẹ wù wá púpọ̀, á máa bá yín ṣe látòní lọ. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Aha, ẹ dákun ló mashallah kí bàbá wa, mo tẹ̀ ti gbàgbé nígbà tí bàbá wa national amir tí wọ́n ti sọ fún wa wípé à ń bọ̀ wá bí, mo wá lọ ra àbáyá yìí lọ́dọ̀ àwọn lọ́balọ́ba ni. Mo wá bá yín ṣe tàwáàfù sí, mo wá kùnrin kan sí pé òhí sùúrù lè wá ìdí sáré kó lè àṣẹ òhí sùúrù. Bàbá wa Amir, bàbá Amir. Òhí sùúrù lè wá ìdí sáré kó lè àṣẹ lè wá ìdí sáré kó lè. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم يا سائق قوتا ويا سامع صوتا ويا كازي العظام لا بعد الموت، أغثنا يا غياث مستغيثين، أغثنا من إذ الدنيا وفقرها ونجنا من عذاب الآخرة، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
آمين.
Bàbá national mi.
Wa Imam àgbà. Min ash-shaytan ar-rajim. Bismillahir rahmanir rahim. Torí kójú kan wa, mi ò ní ọ̀rọ̀ púpọ̀ níwájú bàbá wa ìmáàmù àgbà ní Ìlọrin àti gbogbo àgbègbè ẹ̀.
Ó yẹ ó ṣe wá pọ̀ tó báyìí.
Lára kan tí àwọn bàbá tó níyín tí wọ́n ti fi kọ́ wa nílẹ̀ Ẹgbó ni màá kàn ìmọ̀ràn ẹyọ kan péré náà ni. Orin tọ́lọ́ ń ṣe fún Ànábì Dáhùd bó ṣe pọ̀ tó. Orin tó ṣe fún Sulaiman bó ṣe pọ̀ tó. Ọlọ́run wá fún nímọ̀ràn kan ní Suratu Sábàì. Ba'da ta'awuzu al-basmala. Ọlọ́run wá ní i'malu ala Dawuda shukura wa qalilun min ibadi. I'malu ala Dawuda shukura.
وقليل من عبادي الشكور.
Ọ̀nà tẹ́ fi máa dúpẹ́ náà tí ọpẹ́ ò fi máa fa orí. Wọ́n ká àyà yẹn, wọ́n ní orin tọ́lọ̀ ń ṣe fún Dáúd àti Sulaiman, wọ́n lọ ń lọ sí bíi 15 tọ́lọ̀ ń kà ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Tó bá kà lódìdí lódìdí, wọn ló jẹ́ orin mẹ́ta. Wọ́n wá ní bóore yẹn ṣe pọ̀ tó, ayẹyẹ ọ̀kan yẹn náà lọ́lọ́run fi ti pé ẹ̀rín màlúù.
آل داود شكرا وقليل من عبادي الشكور.
Ọlọ́run àfàlùbáríkà sí.
Àmín. Bàbá ìmáàmù àgbà wọ́n ní gbogbo jàmá Ittihadul Wa'izin ní Ẹdó and Delta àti gbogbo àwọn tí ẹjọ́ wá láwọn bàbá wa lọ́yọ̀ọ́, lákùrẹ́, ní Oǹdó, lẹ́kìtì, ní Èkó àti àwọn tó kù bẹ́ẹ̀, wọ́n lọ́lọ́run ó dúpẹ́ fún yín.
Àmín.
Wọ́n ní lápapọ̀ gbogbo wa káwá pé kókó jáde lẹ́mẹ̀ẹ́ta tó sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní káwé kó tó jáde bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ti wọ́n pé mẹ́ta tó sallallahu alaihi.
Sallallahu alayhi wa sallam.
Olóhùn wa mi wa mẹ́ta mẹ́ta.
Àmín. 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 Wa Allahu.
Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí àti agbègbè rẹ̀. Ṣe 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 الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
إلا بالله.
Wọ́n ní àgbékalẹ̀ Al-Qur'anul Karim. Ètò ní tí ò sí ètò míì lẹ́yìn rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ma anzalna alayka al-Qur'ana litashqa. Wà ìmọ̀mọ́ àgbà fún ìlú yàtà gbogbo rẹ̀ wọ́n lè yà kí Al-Qur'an kó tó wá sí ikú mọ́.
Wọ́n léèyàn kì í kéwú kó ṣe rí ibú. Wọ́n ní bó bá mú èèyàn lẹ́yìn ìgbà tó kéwú tán tó tún wá ṣe rí ibú, kí wọ́n wo àníyàn àwọn wo ló bí, kí làníyàn tí wọ́n fi mú un lọ lé kéwú. Bàbá àwọn àgbà wọn ní pẹ̀lú àjọṣepọ̀ tí àwọn àgbàlagbà Ittihadul Wa'idina yìí tí wọ́n wá láti àwọn àyè tí wọ́n ti dìde wá. Bàbá ìmáàmù àgbà fún ìlú yàtà gbogbo rẹ̀, wọ́n ní kan pàtàkì nínú ètò Al-Qur'an tó gbé kalẹ̀ fún wa ni. Wọ́n lọ́lọ́run ti sọ fún wa bẹ́ẹ̀ ṣáájú ní Kùránì pé òun dá wa ní ọkùnrin, kódà òun tó dá àwọn obìnrin náà. Òun sì dá wa ní ìdílé kọ̀ọ̀kan tí kálukú ó máa gbólé wọn. Òun dá wa ní ìlú, òun dá wa níran níran tí kálukú ó mọ̀ pé ìran tóun ti wá nìyí. A yàtọ̀ síra wa. Ọlọ́run ní gbogbo ohun tó jẹ́ ń dá yín lọ́tọ̀ọ̀tọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ dára yín mọ̀ ni. Èyí tó dáa jù láàrin ẹ̀yin tí mo dáná lẹ́ni tó nípa ẹ̀yà Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní tọ́lọ́run fẹ́ ká ṣe lẹ́nu, ká dára wa mọ̀, ká sì bára wa ṣe, ká sì dunnú sí oore ara wa. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní gbogbo ẹni tó ṣerú eléyìí, àpẹẹrẹ ìbẹ̀rù Ọlọ́run ló tẹ̀lé. Wọn láwọn bí Ọlọ́run kó dákun, ìbẹ̀rù Ọlọ́run tòótọ́ tí ń bẹ nínú ọkàn oníkálukú wa, tí ò sẹ́nìkan tó dá mọ̀ pé òǹdíwọ̀n ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn wa ní, àfi Ọlọ́run tó ní abẹ̀rù nìkan náà ló mọ bá ti bẹ̀rù máa mọ̀. Ọlọ́run dákun má yọ ìbẹ̀rù kúrò lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní àwọn bàbá wa akéwú gba góòdì, akéwú gbẹ̀rú, akéwú gbọrẹ. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní ìmísí Ọlọ́run, kéèyàn máa jẹ́ tàòfíìkù tí ò wá sí kòǹgì Ọlọ́run lára rẹ̀. Ó kàn yóò kàn máa bẹ lásán, òun náà máa bẹ lásán ni. Wọ́n ní yìí tí ń bẹ lára yín tí ń jẹ́ kòǹgì Ọlọ́run yìí tẹ́ wá ń ṣe déédéé ẹ̀ ń gbogbo ìgbà. Bàbá imam ní òní kọ́ wọ́n látàná làwọn ti mọ̀ yín. Wọ́n lẹ́ fẹ́ kí àtúnṣe máa wà ní gbogbo àyè gan, ẹ fẹ́ bí kankan kó dàrú. Bàbá ní gbogbo tẹ́ ń ṣe nì níṣẹ́ àjọ ni tẹ́ ń dá a pamọ́. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ ti kó tàwọn àgbàlagbà táwọn kéwú tí wọ́n fi ń gbẹrú lẹ́yìn wá sọ di kéwú tẹ̀ ń gbọrẹ tẹ̀ sí ń gba góòdì báyìí. Ọlọ́run jẹ́ àwọn tẹ́ bí lọ́mọ káwọn náà rájọ rere bẹ́ẹ̀ náà kó. Ọ̀là la ilaha illallah. Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí àti agbègbè rẹ̀. Ṣéèkù káwílẹ̀ lẹ́ẹ̀kan sí i. Káṣí ó pé mẹ́ta ṣéèkù wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil.
Wọ́n láwọn ṣe bí ìlú yìí nìkan láti ní ajá náà sí àgbà ní èyí. Àṣẹ ajá náà sí àgbà tó ń bẹ ní Ògbómọ̀ṣọ́ náà. Wọ́n nígbà tẹ́nìkan pé èèyàn àwọn kan. Wọ́n wá ní ẹ̀tí yàn máàmù ní èyí. Wọ́n ní ẹni náà ń sọ pé àwọn ti jù wá lọ báyìí torí pé àti ní máàmù Fúlàní lọ́dọ̀ wa. Bàbá ìmáàmù àgbà lẹ́ni náà wá pé àwọn jọ́nà pé ẹ̀gbọ́n jẹ́ ní sọ òdodo ọ̀rọ̀ mọ́ ní. Àwọn ní bí àwọn ò bá tì ní máàmù Fúlàní jọ́nà, ṣé wọ́n ní máàmù màlẹ́ lọ́dọ̀ tiwọn? Àbí wọ́n wá ní ìmáàmù Gàmbàrí? Nígbà tá ara jáná sí àgbà báyìí sáfà arábà náà bẹ́ẹ̀. Bàbá ìmáàmù àgbà wọ́n ní àjọṣepọ̀ wa yìí. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Bàbá Ṣéka Alímì lọ́lọ́run fi gbogbo ọlá yìí pẹ́lé. Wọ́n ní káwí ṣéwù lẹ́ẹ̀mẹ́ta lọ́mọdé ọlọ́run ó bàjẹ́ ṣéèkù. Ṣéèkù. Ṣéèkù wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní gbogbo nǹkan ìdùnnú Tí ń bẹ ní ìlú kálukú kálukú tọ́lọ́ ń dá síbẹ̀. Wọ́n níbi tí kálukú ti bá rẹ̀ náà ní kílèmù. Kò sí ọmọ ìlú kan níbìkan, ẹnìkan òwú jáde lẹ́lẹ́bẹ̀. Ọmọ Ọ̀yọ́ lèmi, ọmọ Ìlọrin ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ìwó ni mí. Irọ́ ní ń jẹ́ gbogbo ẹ̀. Kálukú wù, kálukú òwú jáde ńlẹ̀. Ibi tá a ti bára wa náà kálukú kílèmù. Ọmọ àlìkìyàmà ní gbogbo kálukú wa. Lọ́lọ́run fi ní lọ́dọ̀ mi lẹ ti wá. Gbogbo yín tẹ̀sí wá tẹ́ débi tẹ́ dé tẹ́ ń kílèmù bẹ̀rù, ẹ padà tún kú òun bẹ̀, ẹ darí wá bẹ́ẹ̀ mi Ọlọ́run láàyè mi. Wọ́n ní gbogbo iṣẹ́ táwọn àlùfáà gbé lọ́wọ́, iṣẹ́ ká lè pàdé Ọlọ́run dáadáa ni. Ọlọ́run jẹ́ àpàdé rẹ̀ dáadáa. La ilaha illallah, ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n ní wíwá yín o, bàbá ìmáàmù àgbà làwọn máa lóore. Wọ́n ló sì dùn mọ́ àwọn púpọ̀. Wọ́n láwọn sì tẹ́wọ́ gbà pé látòní àwọn sì máa bẹ́yìn náà sí i. Ọlá subhanahu.